Tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá dẹ̀ ń tẹ̀lé wa lórí ìkànnì yìí, a ti mú ọ̀rọ̀ nípa ọmọbìnrin ọmọ ìpínlẹ̀ Anambra, Mmesoma Ejikeme, tí wọ́n ló ṣe ayédèrú èsì UTME JAMB, tá a sì sọ fún yín pé ẹ jẹ́ á farabalẹ̀ kí àwọn ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ láti ṣèwádìí ẹ̀sùn tí wọ́n fi kan ọmọbìnrin yìí àti iléeṣẹ́ tó ń ṣe ìdánwò JAMB. A sọ nínú fídíò yẹn wípé ẹ jẹ́ á farabalẹ̀, ẹ jẹ́ kí àjọ ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ yìí, ẹ jẹ́ kán parí iṣẹ́ ìwádìí wọn. Ṣùgbọ́n eléyìí tá a mú wá báyìí, òun náà ni pé ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ tí ìpínlẹ̀ Anambra tí wọ́n gbé kalẹ̀ láti ṣe ìwádìí ẹ̀sùn náà, wọ́n mọ̀ ti parí ẹ̀sùn ìwádìí wọn, wọ́n ti parí ìwádìí ẹ̀sùn yẹn, wọ́n ti parí, wọ́n dẹ̀ ti gbé àbọ̀ ìwádìí wọn, wọ́n ti gbé jáde. Kì í ṣèròyìn mọ́ wípé wọ́n ti gbé ẹ̀sùn, wọ́n ti gbé àbọ̀ ìwádìí wọn jáde. Ṣùgbọ́n eléyìí tí àwa mú wá ta ní ká jọ sọ òun náà ni pé nípa ìjìyà tí wọ́n fún ọmọbìnrin yìí, ìyẹn Mmesoma Ejikeme. Ìwádìí, gẹ́gẹ́ bí ìwádìí tí wọ́n ṣe, wọ́n ní lóòótọ́ ni pé ọmọbìnrin yìí pé ó jẹ̀bi ẹ̀sùn, pé lóòótọ́ ni pé ó lọ forge result tó fi hàn jáde lórí ẹ̀rọ ayélujára, wípé forge result pé ní ọmọbìnrin yìí pé lọ́kọ́kọ́ fi hàn lórí ẹ̀rọ ayélujára tó ti lóun gba 362 marks, tí àjọ JAMB tí wọ́n sì sọ wípé rárá, wípé 249 marks pé ní ọmọbìnrin yìí gbà. Ìjìyà tí àwọn ìgbìmọ̀ yìí tí wọ́n wá fún ọmọbìnrin yìí gan ni a ní ká sọ̀rọ̀ nípa rẹ̀. Ìjìyà tí wọ́n sì fún náà ni pé kí ọmọbìnrin yìí kó kọ lẹ́tà sí àjọ tó ń ṣèdánwò JAMB, pé lẹ́tà má bínú, lẹ́tà àforíjìn, kó sì post ẹ̀ sórí ẹ̀rọ ayélujára àti káàkiri àwọn ní ìwé ìròyìn pé kó tọrọ àforíjìn lọ́wọ́ iléeṣẹ́ ìdánwò JAMB. Bákan náà, kó sì kọ lẹ́tà sí iléeṣẹ́ ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Anambra, lẹ́tà má bínú, lẹ́tà àforíjìn. Bákan náà, wọ́n tún ní kí ọmọbìnrin yìí kí ó lọ ṣe àyẹ̀wò, kí ó dẹ̀ lọ gba ìmọ̀ràn àti ìdánilẹ́kọ̀ọ́. Ẹ gbọ́, ṣé ìjìyà yìí, ṣé ó tó bẹ́ẹ̀? Ṣé ó tó? Ṣé n tí ọmọbìnrin yìí, ṣé nǹkan tó ṣe, ṣé ìjìyà tán fún yẹn, ṣé bó ṣe yẹ kó mọ nìyẹn, àbí ṣé kò pọ̀ jù? Kí ni èrò tiyín? Kí ni ìwòye tiyín? Lára àwọn àkóbá tí ìwà tí ọmọbìnrin yìí tí ó wù tó ti ń ṣe fún ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ àti àwọn èèyàn ńláńlá láwùjọ tí wọ́n ti ṣe àdéhùn pé àwọn máa fún ọmọbìnrin yìí ní ẹ̀bùn lóríṣiríṣi. Àwọn kan láwọn máa fún ní ẹ̀bùn ẹ̀kọ́ ọ̀fẹ́, àwọn kan ní àwọn máa fún un lówó, àwọn kan ní àwọn máa sponsor education rẹ̀ títí tí ó fi jáde fásitì. Kódà àwọn kan sọ wípé tó bá parí fásitì gan pé àwọn ò fún un níṣẹ́. Ṣùgbọ́n lẹ́yìn tí àbọ̀ àwọn ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ láti ṣèwádìí ẹ̀sùn náà, lẹ́yìn tí wọ́n parí iṣẹ́ ìwádìí wọn tí wọ́n sì gbé àbọ̀ ìwádìí wọn jáde pé lóòótọ́ ni ọmọbìnrin yìí, pé lóòótọ́ ni ó forge result, ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ yìí àtàwọn èèyàn yìí òun ni wọ́n ti ń sọ yìí pé àwọn ò ní ṣe nǹkan tí àwọn ti ṣàdéhùn tẹ́lẹ̀ mọ́, torí wípé ìwà burúkú, ìwà tó dójú tì ní òun ni Mmesoma Ejikeme tó wù yìí nígboro ayé. Ṣe wá rí i pé ó lágbára? Ṣẹ́rí pé ó gọ̀ǹtì ọ? Ṣẹ́rí pé ó kọ sísọ? Kí ni èrò tiyín? Kí ni ìwòye tiyín?